Mo máa ń sọ fún yín, béèyàn bú mi, mi ò ní fèsì. Béèyàn fẹ́ yẹ̀yẹ́ mi, mi ò ní fèsì. Mi ò ní búyàn, mi ò ní ṣépè, mi ò ní báyàn ló kọjá bí ìdìnnìlà. So n tí wọ́n send sí mi, òun náà ni wípé wọ́n ní wọ́n rí àwọn ọmọ mùsùlùmí kan, wọ́n ń sa bólà káàkiri. Alhamdulillahi wípé gbogbo ẹni tó bá rò kó ń fẹ́ báyàn lórin jẹ́, kò ní gbèbè yẹn ṣe kọ́. Tẹ́ ẹ bá ń kọrin ìyàwó, orin òkú ni yóò máa gbè. Ọlọ́run wa tún wá ṣàánú èmi Alimudiru Ajígini ọmọ ìyá Mọ̀dínà yìí débi pé tí ń bá kọrin ìyàwó, téèyàn wá fẹ́ bàjẹ́, tó wá bá ń gbé ní orin òkú, ìjẹ́ ó padà mọ̀ wípé ó tún lọ náà, nítorí wípé tí ó bá síyàwó tèmi ń kọrin rẹ̀, wọn ò ní bí ẹni tí ó kú. A jẹ́ wípé èèyàn lè sọ̀rọ̀ ìyàwó já ikú, èèyàn lè sọ̀rọ̀ ikú já ìyàwó. So gbogbo nǹkan yìí, ó interwoven ni, ó wọnú ara wọn ni. So sùúrù tí a máa fi kojú yín lórí pé ká dúró ti tọ́lọ́run tànábì, kẹ́ wá torí ẹ̀fẹ́ máa bà wá ló kọjẹ́, Ọlọ́run Ọba yóò máa mú wa dúró. Gbogbo ẹ̀yin náà tẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, Allah ọba fún yín ní sùúrù àti ìmọ̀nà, yóò bá wa liberate yín tẹ́yìn náà ó rí. Àkọ́kọ́ náà, humanity, ká sọ wípé ká ṣàánú èèyàn nílé ayé, wàláì ẹ̀sìn wa pèpè sí, ẹ̀sìn wa ò sì restrict wa pé mùsùlùmí nìkan ni ká máa ṣàánú. Ìyẹn tí ò kọ́kọ́ yé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn nìyẹn. So láti máa pè mí wípé ajígini arìngíní, àwọn ọmọ mùsùlùmí kan ní ń sa bólà kì í o, wá kó wọn kó ṣàánú wọn o. Tó bá jẹ́ wípé torí tí Kírísítẹ́nì kan bá tún kó wọn ní ìsìn, ó tún bẹ̀rẹ̀ ìjàngbọ̀n o. Àkọ́kọ́ náà, Kírísítẹ́nì wo ló kó yàn tí mo sì jàngbọ̀n rí? Kò sí. Ìdáhùn sí ìbéèrè yẹn ni pé kò sí. Kírísítẹ́nì kan kò kó yàn rí láyé kí n wá ṣe ìjàngbọ̀n. Ọlọ́run ò jẹ́ ó ṣẹlẹ̀ rí láyé. Ètò ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Muhyiddin Àgbàlá Gabriel, ẹ dákun jẹ̀mọ́, ṣéńjọ́ tí Àgbàlá Gabriel tó lọ gbé Muhyiddin, kí ni nǹkan tí mo ṣe sí? Mi ò dá sí, mi ò mọ̀. Tẹ́ fi jọ ń ṣe márèjì láàrin ara wọn, tẹ́ fi jọ ń kọ́lé láàrin ara wọn. So ìgbà tọ́rọ̀ di ọ̀rọ̀ wípé ìgbádùn tẹ́yìn ní Muyideen rí ń bẹ̀, òun gẹ́gẹ́ fẹnu ara rẹ̀ sọ pé irú ìgbádùn yẹn òun ò fẹ́ mọ́, tó sì wáá di pé ó wá gbẹ̀sìn ní ló tó kàn mí. So ìyẹn kì í ṣe ọ̀rọ̀ tẹ́ ẹ fi lè intimidate mi àbí tẹ́ ẹ fi lè bú mi. Àkọ́kọ́, mi ò ń sọmọdé, alhamdulillahi. Nínú tí Ọlọ́run Ọba padà sọ pé kí ọjọ́ orí ọ̀sọ́ kálukú dà, ẹni tó bá ti dogójì ọdún lásìkò tá a wà yìí kì í sọmọdé. Gbèlè pé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, 40 ọdún ó ti lé tí èsì kékeré rẹpẹtẹ. Kí Allah subhanahu wa ta'ala kó má jẹ́ á máa pitan ìbànújẹ́. Humanity, ká ṣàánú èèyàn, kárí ọmọ tí ó ń ṣe rándanràndán kí ní síríìtì, tó ń ṣe tí ò dáa kí, ká wá ṣàánú ẹ̀. Ọlọ́run Ọba, ẹ̀sìn tí Ọlọ́run Ọba fi rán Ànábì pèpè sí. So Ọlọ́run ò dẹ̀ restrict wa wípé ọmọ mùsùlùmí nìkan ni a gbọ́dọ̀ máa ṣàánú bẹ́ẹ̀. Ìyẹn ní léyìí tó túmọ̀ sí wípé tó bá jẹ́ pé kì í ṣe ọmọ mùsùlùmí gan, tọ́lọ́run bá fún mi ní kápá lórí ẹ̀, màá ṣe é. So kí Allah subhanahu wa ta'ala kó gbàdúrà wa. Ẹlẹ́ẹ̀kejì wa ni wípé gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bá wá rí tí wọ́n ń sa bólà káàkiri yẹn, wọ́n pín sí mẹ́ta. Ó ń bẹnu àwọn ọmọ tẹ́yìn ń rí pé wọ́n ń sa bólà káàkiri hùn, tó jẹ́ wípé n tí wọ́n ń rí bí iṣẹ́ yẹn, kò sírú ibi tẹ́ ẹ lè mú wọn lọ láyé tí wọ́n lè dúró, nítorí wípé kò sí nǹkan táwa fẹ́ ṣe fọ́mọ kankan tá a bá mú sìn ju pé kó kéwu kó kàwé lọ. Tó bá jẹ́ pé kì í sọmọ mùsùlùmí, ká ní kó lọ skul kó kàwé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí, orílẹ̀ ẹja ti bàjẹ́ wá. Àwọn kan wà ńbẹ̀ tó jẹ́ wípé n tí wọ́n ń ṣe yẹn, ó tẹ́ wọn lọ́rùn ju gbogbo nǹkan tí ẹ lè rò pé ẹ fẹ́ padà tì wọ́n sí ọ̀nà rẹ̀ lọ. Ení nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ó ń bẹ́nu àwọn ọmọ tí ẹ̀ ń rí tí wọ́n ń sabólà káàkiri wọn, tó jẹ́ wípé àwọn òbí wọn gangan wọ́n mọ̀ sí àti kóru wọn rí, tó jẹ́ wípé èmi ń tèmi bí n ṣe máa ń ṣe, ẹ lọ wádìí mi. Ẹni tó bá fẹ́ mọ bí n ṣe máa ń ṣe pẹ̀lú àwọn ọmọ kéékèèké, kó máa bọ̀ ní Ìwó Road, ọ̀dọ̀ mi èé ṣebi tó mú, máa bọ̀ ní Akínwùmí, ní opposite ilé márùn-ún, Lagos Ìbàdàn Expressway. Lọ béèrè ń pa mi ń bẹ̀. Ilé kéwú ń bẹ́ ń bẹ̀, ilé ìwé ń bẹ́ ń bẹ̀, táwọn ọmọ ń kéwú tí ń kàwé tí ń soríire. Wá wo iye ọmọ òrukàn tọ́lọ́run ní kó wà lọ́dọ̀ mi. Wá wo iye ọmọ òkú ayé tọ́lọ́run ní kó wà lọ́dọ̀ mi. Àwọn ọmọ tá à ń pè lọ́mọ òkú ayé.
Òun làwọn ọmọ tó jẹ́ wípé wọ́n ní òbí, àwọn òbí wọn wọ́n ní, ṣùgbọ́n wọn ì fẹ́ ṣe, tàbí kó jẹ́ wípé wọn à ní tó, so wọ́n pọ̀ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ náà ni a rí àwọn ọmọ tó jẹ́ wípé àwọn òbí wọn gẹ́gẹ́ wọ́n ti kúrò láyé, tó jẹ́ pé wọ́n pọ̀ rẹpẹtẹ lọ́dọ̀ wa. So ìkejì táwọn ọmọ tẹ́ ẹ̀ rí tí wọ́n ń sa Bólà nǹkan nǹkan káàkiri yẹn pín sí, òun ni àwọn ọmọ tó yẹ pé wọ́n mówó lọ báwọn òbí wọn gan lórí Bólà tẹ́ rí tí wọ́n ń sà yẹn, torí pé àìmọye irú àwọn ọmọ bẹ́ẹ̀ láti mú rí, tó yẹ pé ìgbà tá a padà kó wọn dọ́dọ̀ àwọn òbí wọn wípé ìṣòlọ́dọ̀ àwọn òbí yín, torí pé style tèmi máa ń lò ní pé ọmọ tí mo bá ti mú gẹ́gẹ́ bí ẹni tó mọ òfin, mi ò kàn ní mú ọmọ ọlọ́mọ kí wọ́n á ní mò ń gbé lọ, màá ní ìṣó ńlé yín. Tá a bá wá délé wọn, tá a bá ráwọn òbí ọmọ mi, á wà nítọ̀ ṣe é yọ̀ǹda kọ́mọ yín yìí kó di ẹni tí ó kéwú, tí ó kàwé, pàápàá jùlọ tó bá ti jẹ́ ọmọ mùsùlùmí. Tí wọ́n bá láwọn yọ̀ǹda, á wà tọwọ́ wọn bọ̀wé, á sì ní kí wọ́n máa bọ̀, wọ́n wá wo ibi táwọn ọmọ wọn fẹ́ wà. Alhamdulillahi, ẹnìkan ò lè ṣe tán, so kò nídìí kẹ́nìkan kan ó ṣẹ̀ṣẹ̀ máa sọ fún mi yìí pé kí wọ́n á lọ kó àwọn ọmọ oníbólà yẹn. Ẹnìkan ò lè ṣe tán láyé. Gbogbo ẹni tẹ́ ẹ bá rò pé nǹkan náà pé bóyá ó ń ṣe humanity, ṣé gbogbo ẹ̀ ló náà ń ṣe? Àwọn ọmọ pọ̀ rẹpẹtẹ tí òun náà ò ní lè ṣe. Tẹ́ ẹ bá ní Kírísítẹ́nì kan lónìí nísìnyí wípé ó ń tọ́jú àwọn ọmọ ọlọ́mọ, àwọn àbílẹ̀ rẹ̀ pé ṣé gbogbo ọmọ Kírísítẹ́nì ló ti wá ya dáadáa tán nú ayé ni? So débi pé ẹnìkan ó ṣe fáàrí. Tá a bá rí mùsùlùmí kan lónìí tó ń tọ́jú àwọn ọmọ ọlọ́mọ tó wá fẹ́ máa ṣe fáàrí, á bi léèrè pé ṣé gbogbo ọmọ mùsùlùmí náà ló ti wá ya dáadáa tán lé ayé ni? So ẹ dákun, ṣùgbọ́n èmi ń sọ voluntarily wípé tá a bá rí ọmọ tẹ́ẹ̀rí tí ń sa Bólà, tàbí ọmọ tẹ́ẹ̀rí pé ó yẹ kó lẹ́kọ̀ọ́ tí ò lẹ́kọ̀ọ́, ẹ̀yin náà lè jẹ́ agbèrò fún wa, ẹ máa kó wọn bọ̀, ẹ wá lọ rí àwọn òbí wọn, ẹ wá ní èmi Àlùmùdírù Àjígini ọmọ ìyá Mẹ̀dínà voluntarily, tó bá jẹ́ ọmọ mùsùlùmí tó fẹ́ kéwú, tó fẹ́ kàwé ni, ẹ máa kó wọn bọ̀ nílé kéwú mi àti ilé ìwé mi. Tó bá jẹ́ pé kèé sọmọ mùsùlùmí tó wá ló ń fẹ́ kàwé, kẹ́ ẹ wá tún lè mọ bí ẹ̀sìn tiwa ṣe rí, wallahi a gbọ́dọ̀ mú ọmọ Kírísítẹ́nì kankan láyé, nítorí pé Ọlọ́run tì wá bá wa pé ká ràn lọ́wọ́, ká wá ní dandan ó gbọ́dọ̀ gba Ìsìláàmù. So ẹ má wulẹ̀ dára yín láàmú. Tẹ́ bá bá rí gbogbo ntọ́jọ́ bẹ́ẹ̀, ẹ máa kó àwọn ọmọ ń bọ̀ ní Ìwó Road, opposite ilé márùn, Lagos Ìbàdàn Expressway. Ṣùgbọ́n ń tẹ́sí fún wa tí òfin ní di wípé wọ́n jí ọmọ gbé, òun náà ní wípé ẹ lọ bá wa bá àwọn òbí wọn pé tọ̀, ọmọ yìí lọ́mọ yín lòun, ṣé ẹ̀yin lẹ̀ ń rán ní Bólà tí ń sà yìí ni, àbẹ́ fẹ́ kó kéwú kó kàwé? Tó bá jọ́ ọmọ mùsùlùmí, tí wọ́n bá ti sọ pé àwọn fẹ́ kó kéwú kó kàwé, ẹ máa mú means of identification wọn gẹ́gẹ́ bí parent irú ọmọ bẹ́ẹ̀, ẹ máa bọ̀ ní opposite ilé márùn-ún, Akínwùmí Compound, Lagos Ìbàdàn Expressway. Ẹ bá wọn ọmọ ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́, lọ́kùnrin lóbìn, lọ́mọ kékeré lágbàlagbà, tí wọ́n ń kéwú, tí wọ́n ń kàwé, tí wọ́n ti ń di dáadáa lójú ọ̀nà akẹ́kọ̀ọ́. So Ọlọ́run bá subhanahu wa ta'ala má ṣe àwọn ọmọ wa ní ìbànújẹ́ fún wa. À ń fi àsìkò yìí sọ fún gbogbo èèyàn abímọ̀wò náà wípé tẹ́ ẹ bá ti ń bímọ, ẹ máa wo ma, nítorí pé ọmọ téèyàn bá kọ́ òní ó padà gbé ilé téèyàn bá kọ́ ta o. So pẹ̀lú ògo Ọlọ́run, àwọn tí ń lọ sí ibi tí a wá láti lọ ṣe ìgbéyàwó fún ọmọ wa Abdulrazak Kọ́láwọlé Ògúndípẹ̀. Kọ́lọ́n jẹ́ kí àtọkọ àtìyàwó, kọ́lọ́n jẹ́ kí wọ́n ní àlùbáríkà. Ẹ wo àwọn bàbá ìyàwó náà lẹ̀ ń wò yìí. Bàbá ìyàwó, ẹ sálámà sí gbogbo ọmọ Nàìjíríà. Bàbá ìyàwó ni Alhaji wa Munirudeen Ògúndípẹ̀, Alhaji wa Ibà, àwọn náà rèé. Alhaji wa Miftahu Asúmọ́gẹ, àwọn náà ní Abidin Habibullah. So bí ó ṣe máa ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rá àwọn ọmọ kéékèèké tó yẹ kí wọ́n kéwú, kí wọ́n kàwé, tẹ́ ẹ bá jọ́ ọmọ mùsùlùmí, ẹ máa kó ọ̀bọ̀ lọ́dọ̀ mi, kí wọ́n wá kéwú, kí wọ́n wá kàwé. Pẹ̀lú ògo Ọlọ́run, ní tí wọ́n máa jẹ, ní tí wọ́n máa mu, Allah subhanahu wa ta'ala yóò máa ṣe. Ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ la lè rí. So kò nídìí kẹsẹ̀ máa pé ajígini arìngini máa bọ́ o, iṣẹ́ rẹ̀ rèé o. Tẹ́ ẹ bá ti rí wọn, ẹ̀yin náà ẹ ran community lọ́wọ́, ẹ ran society lọ́wọ́. Nígbà tẹ́yin náà lágbára àti lè fowó yín àti fàsìkò yín lẹ̀ fún ẹ láti sọ wọ́n dé yẹn, ẹ wá jẹ́ agbèrò, ẹ wá jẹ́ agbèrò tẹ́ ẹ máa bá wa kó wọn wá. So ibi tẹ́ ẹ lè máa kó wọn lọ́pọ̀, àwọn àfáà pọ̀ tẹ́ ń ṣe dáadáa nú ayé tí ò láriwo òsì kankan nú, tí ó sì ní àti sọ ọmọ ọlọ́mọ Dọ́mọ ẹni tipátipá kankan nú tí ó sì ní wàhálà kankan. So kí Allah subhanahu wa ta'ala kó ṣàánú wa, kó bí àbùkátà wa o. Gbogbo àwọn ọmọ náà, Ọlọ́run dákun bá ní tún gbèsè ayé àwọn ọmọ náà ṣe sí dáadáa. Gbogbo àwọn ọmọ tí wọ́n ń sábólà káàkiri yẹn, Ọlọ́run bá ní tún ìgbésí ayé wọn, bá ní tún ṣe sí dáadáa. Gbogbo wa, iṣẹ́ gbogbo wa wulẹ̀ ni, iṣẹ́ community ni, iṣẹ́ society ni. Kára àwọn ọmọ tí wọ́n ń ṣe wọ́nranwọ̀nran kí kò sọ́mọ tí kò lè soríire tọ́ba rẹ̀ ni dìímú. So gbogbo ẹ̀yin náà tẹ̀ wọ́n ń pariwo ajígini arìngìnì, wá kó àwọn ọmọ yìí o, wá kó àwọn ọmọ yìí o, ẹ̀yin náà lè ṣe ń bẹ, ẹ̀yin náà lè ṣe ń bẹ. Kọ́lọ́run bá dákun kó bá wa tún gbogbo àwọn ọmọ náà ṣe sí dáadáa o. Pẹ̀lú ògùn Ọlọ́run, àdírẹ́sì wa la ti fílẹ̀ yẹn. Tẹ́ ẹ bá ti rí ọmọ báyẹn tó jọ ọmọ mùsùlùmí, tẹ́ ẹ bí léèrè pé kí ló kọ́ rẹ̀, tó ní ó kọ báyìí, tó wá sound Islamic, ẹ múrú ọmọ bẹ́ẹ̀, ẹ mú lọ́dọ̀ àwọn òbí rẹ̀ láti lè fún wa ní means of identification as the parents of such a child. Then bring them down to me. Ọ̀dọ̀ mi ń bẹ ní opposite ilé márùn Akínwùmí, opposite ilé márùn, Lagos Ìbàdàn Expressway. Ọlọ́run ṣàánú wa, yóò ràn wá lọ́wọ́.